Hello, hello, hello. Ó ga jù. Tẹ́ ẹ bá gbàgbé, ní ó ti ń lọ bí ọ̀sẹ̀ kan àbí ọ̀sẹ̀ 2 tó ń sọ wípé Naomi àti ọmọ ẹ̀ jáde níjọ́ yẹn báyìí. A gbọ́ ní omi ò ṣiṣẹ́ yẹn o, ṣùgbọ́n nǹkan tá a gbọ́ nínú íńtánẹ́ẹ̀tì ni pé ó wá rí ọ̀gbẹ́ni kan tó mọ́ra tẹ́lẹ̀. Wọ́n ní bó ṣe rí Naomi, àwọn àti Tádé, wọ́n lọ ra nǹkan, ó lọ ra nǹkan fún Tádé Níkáwò ní shopping mall. Wọ́n ní bí man yẹn ṣe wá rí Tádé, "À, báwo ni kíní kan?" Instead kó gba, ó gba ọwọ́ lọ́wọ́ ọmọ, ó dẹ̀ gbọ́wọ́ lé lórí. Ó fọwọ́ òsì gbé ọwọ́ lé lórí. Ó dẹ̀ ń gbọ́wọ́ lọ́wọ́ Tádé Níkáwò. Tádé Níkáwò, "Ah, fine boy, kíní kan ìgbádà kò lè kíkọ." Wọ́n ṣà ṣe, ah, pé kíní yẹn wá so wá shocking pé, ah, irú èèyàn wo lèléyìí tó wá gbọ́wọ́ lọ́mọ lórí? Àwa ò mọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn tá a gbọ́ o. A mọ̀ ẹni tó jẹ́ kí ọ̀rọ̀ yẹn escalate o. Bí Naomi ló dé ló sọ o. Bí àwọn èèyàn ló rí man yẹn gbà tó gbọ́wọ́ lé Tádé Níkáwò lórí o. Àárín ibẹ̀ yẹn ni ò wá yé mi. Wọ́n nígbà tó fẹ́ gbọ́, wọ́n wá sọ fún pé, báwo ló ṣe máa gbọ́wọ́ lé Tádé Níkáwò lórí? Wọ́n ṣàrí irun ẹ̀ pé dàda ló wà lórí ẹ̀. Àwọn ọmọ dàda yẹn kẹ̀dẹ̀ rèé, wọ́n ń gbọ́wọ́ lé wọn anyhow. Not to talk of ẹ̀. Wọ́n ń gbọ́wọ́ lé wọn lórí anyhow. Not to talk of pé ọmọ yẹn jẹ́ ọmọ ọba tó tún jẹ́ prince. Ó ṣà yà wọ́n lẹ́nu. Wọ́n gbọ́wọ́ lé ọmọ yẹn. Tó bá fẹ́ kí ọmọ, kí lọ́wọ́, kí tó bá bọ́, bá fi nǹkan, tó bá bọ́ lọ́wọ́, ó yìí dà. Bẹ́ẹ̀ tí pé kó wá gbé ọwọ́ kan lé lórí. Báwo ló, ó tí ẹ ní right láti gbọ́wọ́ lé anybody, ọmọ, any ọmọ lórí. Torí ẹ mọ irú ẹ̀dá tí ọmọ yẹn jẹ́. Ẹ mọ irú ẹlẹ́dàá tó gbé wáyé tí ẹ lè máa gbọ́wọ́ lé ọmọ lórí anyhow. No, wọ́n ń gbọ́wọ́ lé èèyàn lórí anyhow. Ṣó yé wa? Ìbá tí ẹ má jẹ́ ọmọ kábíyèsí àbí ọmọ kìíní, any ọmọ, ẹ mọ irú ẹ̀dá tó gbé wáyé. Ẹ mọ irú orí tó gbé wáyé. Orí ṣòro, orí. Wọ́n ní bẹ́ẹ̀ ni orí lẹja fi ń labú. Orí yẹn ló máa kọ́kọ́ jáde sí ayé pé òun ti délé ayé. Orí náà fi ń ṣe oríire. Orí náà náà dẹ̀ fi ń mú luck. Orí náà fi, wọ́n ní orí náà fi máa ń mú ẹja nínú àwo àbí ẹran nínú àwo. Orí ni gbogbo nǹkan. Ṣé ẹ mọ̀ pé táwọn èèyàn bá sọ wá ní, à, orí, ó lórí, orí pé nǹkan tó fi ṣe orí pé Ọlọ́run ló mọ̀. Nǹkan tó fi ṣe orí, Ọlọ́run ló. Torí gbogbo nǹkan tí èèyàn fẹ́ dà láyé, orí ni, orí ló máa ń gbé èèyàn débi rẹ̀. Láì fọ̀rọ̀gùn ṣá, wọ́n ṣà ní, wọ́n ní irú èèyàn wo nìyẹn? Báwo ni wọ́n sọ̀rọ̀ yẹn bàṣàbàṣà? Orí íńtánẹ́ẹ̀tì náà la ti gbọ́ o. Mo ṣà wò pé kì í ṣe, ìyẹn ń ṣe, kò ṣà. Ó dẹ̀ lè jẹ́ pé óńtọ̀hún, ó jẹ́ ẹni mímọ́ Queen Naomi o. Ó dẹ̀ lè jẹ́ pé wọ́n rán wá ní o, wọn ò fẹ́ mọ̀. Wọn ò lè sọ nǹkan tó fi gbọ́wọ́ lọ́mọ yẹn lórí pé ó ní bó ṣe jẹ́. Láì fọ̀rọ̀gùn, ibi tá à ń lọ kò jìnnà. Kí àdírẹ́sì má lọ pọ̀ ju lẹ́tà. Wọ́n náà ti rí ọ̀gbẹ́ni yẹn mú wá sáàfin. Tí wọ́n ti rí, wọ́n ti gbé látàfin. Àṣé wọ́n yìí ń tọpinpin ẹni tí ọ̀gbẹ́ni yẹn jẹ́. Ṣé ẹ mọ̀ pé Naomi ní ọ̀tá tó pọ̀, ó dẹ̀ ní àwọn ọ̀rẹ́ tó pọ̀. Ọmọ tó ń pè ní Tádé Níkáwò yìí, láti kékeré tí bíbí ìrákòrò, láti inú ló ti ní ọ̀tá. Bíbí tán bí ọmọ náà jáde sáyé, àti ìgbà yẹn lọmọ yẹn ti ní ọ̀tá. Ká má tí sọ pé ọmọ olókìkí, wọ́n gbọdọ̀ wádìí ẹ̀ wò. Bọ́n ṣe wá rí man yẹn ṣá. Wọ́n nígbà tó ń mú man yẹn wá, pé wọ́n ò ṣe ní nǹkan pé kó pariwo sí íńtánẹ́ẹ̀tì àbí kíni. Pé wọ́n kọ́kọ́ mú àwọn àgbààgbà, wọ́n ṣàdé, wọ́n jókòó tì í. Wọ́n ní wọ́n kọ́kọ́ silence ẹ̀ gẹ́gẹ́ bá ṣe gbọ́. Ó dàbí pé wọ́n kọ́kọ́ sọ di, ah, ó lé gan bẹ́ẹ̀, wọ́n sọ pé wọ́n silence ẹ̀ bá ṣe gbọ́ nínú íńtánẹ́ẹ̀tì. Ṣẹ́yìn náà ti mọ irú ìtumọ̀ yẹn pé.
Ọ̀rọ̀ gbogbo nǹkan tí wọ́n bá sọ fún un, wọ́n ṣà ti ṣe oríṣìíríṣìí fún. Wọ́n ní kò sọ̀rọ̀, wọ́n kọ́kọ́ bí wọ́n dá question bò gẹ́gẹ́ bá ṣe gbọ́. Wọ́n ní wọ́n ò dẹ̀ béèrè ọ̀rọ̀ kankan tó ṣe pàtó lọ́wọ́ ẹ̀ bá ṣe àgbọ́. Pé wọ́n kọ́kọ́ silence ẹ̀ kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ọ̀rọ̀. Wọ́n ò dẹ̀ béèrè pé báwo ni ó ṣe jẹ́ tó fi di pé ó rí ọmọ láti bá, láti kí àbí láti bá lọ́wọ́, orí ẹ̀ lọ, ọwọ́ ẹ̀ wà lórí, ọwọ́ ẹ̀ wà lé ní ọwọ́, ó wà, ó shake ọmọ, ó tún gbọ́wọ́ lé lórí. Kí ni ìtumọ̀ pé ó gbọdọ̀ sọ ìtumọ̀ nǹkan náà nígbà tó ti mú wá sí ààfin? Bá ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ̀ nìyẹn o. Wọ́n ní at the end of the day, wọ́n á ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní, wọ́n kọ́kọ́ silence, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó máa, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní farabalẹ̀ láti máa béèrè àwọn question. Wọ́n ní wọ́n hurt ẹ o, but ìtumọ̀, wọ́n ní wọ́n fẹ́ hurt ẹ. Wọ́n ní ìtumọ̀ tó fi ṣe bẹ́ẹ̀. Kí ni ìdí tó fi ṣe bẹ́ẹ̀? Kí ni? Because wọ́n ní gbogbo ètùtù tó wọ́n máa ṣe ó dàbí pé wọ́n ti rí gbogbo kíní yẹn nípa nǹkan tí ó ṣẹlẹ̀. So wọ́n ní kí wọ́n mọ̀, kí wọ́n rọra béèrè dáadáa lọ́wọ́ ẹ̀. Torí àwọn kan lè lọ wá, wọ́n lè lọ ránṣẹ́ pé kò ṣe bẹ́ẹ̀ fún àbí kò ṣe bẹ́ẹ̀. Or kó jẹ́ pé ó wà nínú àwọn agent Sátánì tó ń ṣọ́ Naomi lọ́wọ́, tó ń ṣọ́ lẹ́sẹ̀, tó tún wá jẹ́ ọ̀tá Naomi, ó lè wà nínú wọn. Nítorí ẹ ní àwọn àgbà ṣe ní, àwọn máa tọpinpin ẹ̀. Torí ẹ náà ṣe kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ yẹn fún pé kó silence ẹ̀, kó yìí máa sinmi ẹ̀dọ̀, kó tó béèrè question lọ́wọ́ ẹ̀. Wọ́n ló wà níbẹ̀ o. Wọ́n ló wà níbẹ̀. But nǹkan tá à ń sọ ní, nǹkan tó ń fẹ́ ká mọ̀ ni pé ẹni tí ó gbọ́wọ́ lé Tadéníkàwò lórí lọ́jọ́ kìíní àná tó dẹ̀ rí pé wọ́n ní máa yàn pé kì í ṣe ọmọdé o. Àgbàlagbà ni o. Àgbàlagbà bí ẹni 55 to 60 years. Ṣé a máa sọ pé ọmọdé nìyẹn? Kì í ṣe ọmọdé. Wọ́n ní kí ló rí nínú ọbẹ̀ in the first place tó fi wárú sọ́wọ́? Kí ni nǹkan tí àgbàlagbà bẹ́ẹ̀ yẹn, orí irun jìgbìdì, irun dàda, ó mọ̀ pé ọmọ ìlérí nìyẹn. Orí irun dàda yẹn, ṣé dàda yẹn gan? Ṣé ẹ mọ̀ pé èmi gan tí bá rí dàda, màá sọ pé òrìṣà lélé yìí o. Nígbà yẹn, òrìṣà lélé yìí o. Ṣùgbọ́n ọmọ mi kì í ṣe òrìṣà. Wọ́n kàn máa ti ní kíní yẹn lá, ó máa mú wá látọ̀run pé ọmọ tẹ bí yìí o, abẹ ò kí ń kàn án lórí anyhow o. Ẹ má ì tí gẹrun fún un. Tó bá di àsìkò tí wọ́n fẹ́ kàn gẹ irun dàda yẹn, wọ́n á jẹ́ kí wọ́n gbọ́. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tó gbọdọ̀ fọwọ́ kan orí ẹ̀. Àwọn tó lè fọwọ́ kan orí ẹ̀ ni bàbá ẹ̀ àti ìyá ẹ̀, àwọn nìkan láláṣẹ. Ṣùgbọ́n other person, wọn ò ní, wọn ò ever. Torí àti ẹ̀ tí mọ̀ yẹn láti ilẹ̀ pẹpẹ. Tó bá dẹ̀ fọwọ́ kan lórí, tó bá lọ school tán nìkan fọwọ́ kan lórí. Òun gan ń gbà wọ́n á ti sọ fún un, báyẹn kọ́ wọ́n fọwọ́ kan ẹ̀ lórí. Ẹni tó bá fọwọ́ kan lórí tó bá dé ló máa ń sọ fún àwọn òbí ẹ̀ pé alágbájá fọwọ́ kan òun lórí, tẹ̀mẹ̀dú fọwọ́ kan òun lórí. Ní ààfin yẹn, a gbọ́ pé ká forúkọ bò wọ́n láṣìírí. Bẹ́ẹ̀ tí bá ṣe gbọ́ náà nínú íńtánẹ́ẹ̀tì náà ni pé ọmọ yẹn wá sọ fún bàbá ẹ̀ pé ẹnìkan gé irun òun. Ta ló ń gé irun ẹ̀ nínú àwọn olórí túláàsì tó wà ní ààfin? Bọ́n ṣe sọ̀rọ̀ yẹn, àwọn náà yé. Wọ́n ti mọ bọ́n ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀. Wọ́n ti ṣe ètùtù I don't even know. Ká má ì tí sọ pé àjèjì láti ìta tó gbọ́wọ́ lọ́mọ lórí. Ẹ rí pé ó ní bó ṣe jẹ́. Ẹ̀yin èèyàn wa, wọ́n lẹ́ni tó bá ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ojú àárí ẹni tí nǹkan tẹ́ ẹnìkan ò rí. A mọ irú sẹ̀ríyà tó máa dá fún un. Bóyá kì í ṣe ó mọ̀ọ́mọ̀ ṣe, or kó jẹ́ pé carelessness. But carelessness ẹ̀ ó yẹ kó mọ̀ torí wọ́n sọ pé ìgbà tí ìṣọmọdé, irú ọmọ báyìí wá gbọ́wọ́ lé lórí. Ṣé àgbàlagbà kọ́ ni ẹ́? Ṣé ò bímọ? Ṣé ó ṣà bímọ? Ó ṣà mọ consequence tó máa ń wà ní àwọn mostly tradition wa ní kíni. Even ní anywhere àti gbọ́wọ́ léèyàn lórí. Wọ́n ní ẹ̀, o ò mọrú nǹkan tó ti invoke sí ọmọ yẹn lára àbí látorí.
Kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá ṣọ́. Ẹ̀yin èèyàn wa, ọmọ wa ò ní kàgbákò. Àwa náà ò ní kàgbákò, a ní rí àrìn fẹsẹ̀ sí o. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin èèyàn, bá share, kẹ́ bá like, kẹ́ bá wa fi tó kù sí comment section. Tó bá jẹ́ first time tí ẹ ṣẹ̀ fẹ́ gbé wá, Olúwa bá fi, ẹ bá tẹ button yẹn, kẹ́ dẹ̀ bá subscribe. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Jésù Kristi Olúwa wa. Àmín.